Mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdì burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Lágbára Ọlọ́run, lágbára Elédùmarè, àní kú sọ́wọ́ o. Àwọn ọmọ wa lọ́kùnrin lóbìnrin, gbogbo ẹ̀yin tẹ́ ń láǹfààní láti máa gbọ́ wa níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, àwọn ọmọ wo ò ní kó sọ́wọ́ o. Wọn ò ní dá ẹ̀mí àwọn ọmọ wa, ẹ̀mí àwa fúnra wa, wọn ò ní dá ẹ̀mí wa légbodò. Àwọn ajínigbé wọn ò ní rí wa jí gbé láṣọba mi aláwùrábí. Máa sáré dìgbàdìgbà lórí wípé lọ́wọ́ owó wá tẹ́ ẹ fẹ́ fi gbọmọ sílẹ̀, ẹ fẹ́ fi gba àwọn èèyàn yín sílẹ̀, kò ní ṣẹlẹ̀ sí yín o. Ẹ ṣàmì kẹgbẹ́ ètò àdúrà mi, torí àdúrà mi tí mò ń ṣe lásìkò yìí ló kún ní ìtumọ̀ dáadáa. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò yìí tó jẹ́ wípé ó kọ sísọ, ó gbẹnu tán, ọ̀tàfà tó tafà tó yí dọ́borí, tí ọba yìí ò bá rí ẹ tọ̀hún kọ́ ń rí ọ kedere ni. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, eléyìí tá a tún fẹ́ mú ojú yín bà, tá a tún fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá, ẹ wá nǹkan fìdílé o, torí pé èmi ò mọbi tí ayé dà lásìkò yìí. Ibo la já sí? Ẹ̀mí àwọn èèyàn, ẹ̀mí ẹlẹ́ran ara kò wá jọ àwọn èèyàn kan mọ́ lójúmọ́. Ó wá ń wọ́pọ̀ ní apá ọ̀dọ̀ wa ní ilẹ̀ Yorùbá. Àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ lásìkò yìí tó jẹ́ wípé ó gbà kíyèsí, ó yẹ ká máa bi ara wa léèrè wípé ṣópin ayé ò ti fẹ́ dé báyìí pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn ibi tó tún wá ń ṣẹlẹ̀ sí bí àwọn ti ẹlẹ́sìn, àwọn apá àgbẹ̀yẹn tó ń kọ̀gùn sí àwọn èèyàn kan tí a mọ̀ sí wípé àwọn èèyàn kan máa ń sọ pé àwọn babaláwo, àwọn èèyàn kan, àwọn oníṣẹ̀ṣe, àwọn oníkíní kan ni wọ́n ń lọ́wọ́ sí ìwà fífi ènìyàn ṣe ètùtù ọlà. A mọ̀ wípé ó tútù dé ọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn, ó lè máa wà ń bẹ̀ nígbà mìíràn, ṣùgbọ́n ó ti wá ń di gbọmọgbọmọ báyìí lápò ọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí i. Lórúkọ Bàbá Gbàgede Ìmọ̀ ni mò ń kí yín káàbọ̀ sí ìkànnì ìtawàyé BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Lẹ́nìí ojúlé mi kì í ṣe àìmọ̀fólókò, torí ààfin tí mi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, mi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Mi ò ní bá òkú lọ lé olóró lénìí. Sàn án láàárín ajé nímú ní pẹkọrọ mo fẹ́ fi ṣe lónìí. Mo fẹ́ sojú abẹ ní kò ní kíákíá ní kọ́mọ́kóbó, kẹ́yìn èèyàn lè mọ̀ wípé mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Àwọn ìṣẹ̀lẹ̀ rabiti kabiti kabiti wọ́n ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé ó gba àkíyèsí tá a máa fi máa sọ di mímọ̀ fúnra wa wípé ẹ jẹ́ ká wà lójúfò, ẹ jẹ́ ká gbé ìwà ojúlalá kan fi ń ṣọ́rí. A mọ̀ wípé àwa kan là ń ṣọ́ra wa, ọba òkè ló ń ṣọ́ra wa, ṣùgbọ́n àwọn èèyàn, ẹ jẹ́ ká gbìyànjú tiwa, ká má rìn ní rèbèrèbè ibi tí wọ́n á ti ṣe bẹ́ẹ̀, tí wọ́n á ti lò wá àbí lò àwọn èèyàn wa. Lágbára Ọlọ́run, kò ní ṣẹlẹ̀ sí wa. Ìrìn àjò ìṣẹ̀lẹ̀ ńlá tòní, Láti ibi tí àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan wọ́n á ṣiṣẹ́ lọ́sàn-án gedege, wọ́n á ṣiṣẹ́ lọ́sàn-án gangan gẹ́gẹ́ bí èèyàn, ṣùgbọ́n tó bá di ọwọ́ alẹ́, ìwà láabi ni wọ́n wù. Màá mú yín rìnrìn àjò dé ohun tó ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin ní Kwara State. Kí èèyàn kan ṣoṣo kó dè láǹfààní láti pa àwọn obìnrin 13, èyí tó ṣe gbẹ̀yìn yìí lọ́wọ́ pálábá rẹ̀ fi ṣẹ́gi. Ó wá kún bí ẹni ṣe kí ni, bí ẹni kun ẹran. Kábíyèsí Elédùmarè, ó tún wá ń gba ẹ̀jẹ̀ rẹ̀ síbì kan. Mo ò mú àwọn nǹkan wọ̀nyí wá lásán fún yín o, mi ò mẹ́nu bà á lásán, a ò mú wá fún yín bí kò ṣe àwọn ẹ̀kọ́ tó dìrọ̀ mọ́ àwọn nǹkan wọ̀nyí pé ṣé bí báyìí ló yẹ kó ti ṣẹ̀ wá ni. Bẹ́ẹ̀ náà ni ẹ ti láǹfààní láti gbọ́ àwọn èèyàn kan tí wọ́n lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ẹnìkan láti jí ọmọ ọlọ́mọ gbé, ọmọ èèyàn rẹ̀, ọmọ mọ̀lẹ́bí rẹ̀, wọ́n dẹ̀ jí gbé, wọ́n tún wá ń béèrè owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ tó jẹ́ mílíọ̀nù láti fi ẹni ọmọ náà sílẹ̀ láyé tá a wà yìí. Ọlọ́run ṣàánú wa, àní tẹ́nítì kà láṣẹ ọba mi aláwòrán bí. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa tí àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá méjì tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí ọwọ́ ọlọ́pàá tó ní agbègbè kan ní tó jẹ́ pé tó bá ti di ọwọ́ ọ̀sán báyìí, wọ́n á ṣiṣẹ́ bí ẹni wípé àwọn ní iṣẹ́ gidi lọ́wọ́, ṣùgbọ́n iṣẹ́ mìíràn ni wọ́n ṣe lọ́jọ́ alẹ́. Wọ́n ti wú orí òkú tán níbi tí wọ́n ń sin àwọn èèyàn sí. Wọ́n wú débi wípé àwọn eléyìí wọn lójú àánú o. Wọ́n wú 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 tó jẹ́ tí gbé wọn ọ̀tẹ̀ fẹ́ sọ pé ẹ jẹ́ ká filẹ̀ lẹ́nìí, ká má ṣe léyìí. Ìgbà tó wá di pé ó ti di pé wọ́n ti di omi àti ẹ̀jẹ̀ wọn, wọ́n fẹ́ fi sílẹ̀, they are addicted to it. Ṣùgbọ́n wọ́n gbàgbé ní nípa ọjọ́ gbogbo ní tó lé ọjọ́ kan ní tó lóhùn. Ẹgbẹ̀rún sàámú wọn kò lè sá mọ́ lọ́hùn lọ́wọ́. Èyí tí wọ́n ṣe kẹ́yìn, ọwọ́ pálábá wọn ṣẹ́gi. Ẹ jẹ́ ká jọ rìnrìn àjò yẹn, má jẹ́ kí n dá yín lágara rọ̀, kẹ́yìn náà fi ojú ara yín rí, kẹ́fẹ́ tí ara yín gbọ́ àwọn kò lọ sí ẹ̀dá méjì tó jẹ́ pé ohun tí wọ́n yàn láàyò ni kí wọ́n máa lọ wú orí àwọn òkú ní alẹ́. Àwọn ẹlẹ́ni á ti sin àwọn èèyàn wọn, wọ́n á ti rò pé wọ́n ń sinmi, àṣé ẹ̀yìn á máa lọ wú, ẹ máa lọ ṣe kí ẹ máa lọ tà á. Kí ló dé? Ibo là ń lọ tí a rí ọkọ̀? Lórí a fẹ́ di ọlọ́lá ní òjijì, a fẹ́ di olówó òjijì la ṣe wá ń sá gbogbo àwọn eré yìí káàkiri. Ẹ jẹ́ ká bá wọn débi tí àwọn èèyàn ti rí ọwọ́ tó àwọn ọkùnrin méjì tí wọ́n lọ wó òkú ní gbogbo ọjọ́ alẹ́.
Wọ́n ti wú lọ sórí gbogbo àwọn tó rí ilẹ̀ pa ń bẹ̀ yẹn, gbogbo ẹ̀ náà ti wú lọ. Náà bọ̀. Gbogbo àwọn eléyìí báyìí wọ́n ti wú wọn lọ. Bẹ́ẹ̀ ni wá wò tó ti rí, tó ti rí ìwé ẹ̀dá rẹ̀ tó ti rí lórí tó ti rí, tó ti rí, tó ti rí, gbogbo ẹ̀ náà ti wú lọ, gbogbo pátápátá ni tí ó ti rí, tó ti rí lórí gbogbo eléyìí náà ti wú lọ. Ìjà lọ báwo tó ti rí, gbogbo ẹ̀ náà ti wú, tó ti rí ìgbà eléyìí náà ti wú, eléyìí wọ́n ti wú, eléyìí okùn mọ́mí ẹ̀dá wọ́n ti wú, tó ti rí, tó ti rí, òkú mọ́mí ẹ̀rí wọ́n ti wú, tó ti rí, gbogbo eléyìí wọ́n ti wú, gbogbo eléyìí náà wó ó nìyẹn wọ́n ti wú.
Wọ́n ní bá ti jọ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n kàn sẹ́yìn nínú pápá lọ́kàn la kan wú wọn lọ fẹ́ẹ́.
Imagine lọ́sàn-án gan.
Lọ́sàn-án gan.
Òun rèé o, òun rèé o, gbogbo tó wà lẹ́gbẹ̀ẹ́ nígbèrè kìíní wọ́n ti wú o, ó ti rí, ó ti rí, ó ti rí tí màmí nù Fúláwà wà lórí ẹ̀. Ìyá mi nìyẹn o. Ṣé o ti rí? Ṣé o ti rí? Wọ́n ti wú gbogbo òkú wa.
Ṣẹ̀ṣẹ̀ wúlò.
Ẹ̀hẹ́n, ìtàn náà ṣẹ̀ṣẹ̀ ń wú lọ́wọ́. Ó nìyẹn lọ́ọ̀kan yẹn, ó nìyẹn. Ìtàn náà ṣẹ̀ṣẹ̀ ń wú lọ́wọ́ nìyẹn. Ṣé o ti rí? Gbogbo òkú wa pátá náà ti wú lọ. Ṣé o ti rí? Wá wọlé. Gbogbo òkú wa bíi pátá ni wọ́n ti wú lọ. Ilé ìkọ́ máa bọ̀. Ilé wọ́n ti wú. Ṣé o ti rí? Wá wọlé. Ṣé o ti rí? Torí pọ́n wọ́n rí ìlú wọ náà ni. Ṣé o ti rí? Torí pọ́n wọ náà ni. Wò wá wò wá wò wò.
Máa wọ wà rẹ̀ tù, àbí kí ló dé báyìí? Àbí ìwọ náà ló gbé sílẹ̀?
Ìwọ náà ló gbé wọnú aṣọ.
Kí ló dé báyìí?
Ìwọ náà ló gbé wọnú aṣọ máa
fẹ́ mọ̀ dára láàmú sí.
Ẹ̀yà wọn fọ́tò yẹn. Ẹ wo ṣọ́ọ̀ṣì.
Inú ṣọ́ọ̀ṣì ni.
Ẹ̀yà wọn o, ṣọ́ọ̀ṣì.
Inú ṣọ́ọ̀ṣì ni o. Ṣe ti rí pásítọ̀?
Pásítọ̀ èrò pásítọ̀.
Ẹ, orí òkè ló wà, orí òkè ṣọ́ọ̀ṣì ló wà o.
Orí òkè.
Ẹ ti rí abẹ́ sílì nínú ṣọ́ọ̀ṣì yìí o.
Ẹ̀rí mo sè abẹ́ sí nínú ṣọ́ọ̀ṣì.
Ṣọ́ọ̀ṣì ni o.
Wọ́n ti kó gbogbo ẹrù síta o.
Wọ́n ti kó gbogbo ẹrù àti fọ́tò yẹn, ẹ ti rí.
Ẹ wò báyìí, àwọn tó ti dè mọ́lẹ̀.
Wọ́n ti dè mọ́lẹ̀.
Olúwa má jẹ́ aṣọ orí burúkú. Má jẹ́ bọ́ sọ́wọ́.
Ẹ wo èèyàn kan ni, èèyàn kan ni wọ́n ti dè òun náà mọ́lẹ̀, wọ́n ti dè dẹ́ mọ́lẹ̀, ọkọ àtìyàwó. Ẹ ti àkànṣe ni o. Ẹ ti rí àwọn èèyàn. Ṣe rí àwọn èèyàn? Ẹ ti rí àdúgbò. Ẹ wò ó, ṣe rí àwọn èèyàn? Ẹ ṣe rí àwọn èèyàn?
Ṣé ẹ ti rí? Onírọ́ kan ló máa ń sọ wípé ẹlẹ́rìí òun wà ní Kàfàǹṣà, ó wà níbi jíjìn. Òun ni mo mú wá tàn yín yìí, kẹ́yìn náà lè rí i pé ayé yìí, ó lágbára o. Mímí ayé kò ní mí èmi àti yín o. Àwọn ìṣẹ̀lẹ̀ ńlá yìí, ó jẹ́ èyí tí ó gba ká ronú jinlẹ̀ dáadáa wípé kí ló dé ó ṣe wá jẹ́ ọ̀dọ̀ wa ní ilẹ̀ Yorùbá láti rúfẹ́ àwọn nǹkan wọ̀nyí. Ó ń ṣẹlẹ̀ lápò ọ̀dọ̀ àwọn ẹ̀yà mìíràn, ṣùgbọ́n ní tiwa yìí, kí ló dé wípé kí ló dé tó ṣe fẹ́ máa di gbọmọgbọmọ? Kí ló dé tí àwa ẹ̀dá kan wọn ò tiẹ̀ ṣe bẹ́ẹ̀, wọn ò ronú pín méjì rárá wípé àwọn ò fẹ́ hùwà yìí, tó jẹ́ pé ìwà yẹn gan ló wá wù ni wọ́n yàn láàyò tí wọ́n wù? Ó máa ń dùn mí púpọ̀ wípé irú nǹkan báyìí ó ń ṣẹlẹ̀. Ẹ rí àwọn eléyìí, mélòó la fẹ́ kà nínú yí Adépèlé àwọn orí òkú tí wọ́n ti lọ wú kọ́wọ́ pálábá àwọn tó ṣẹ́gi? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká wà lójúfò o. Ẹ jẹ́ ká kún fàdúrà o wípé kọ́lọ́run ṣàánú wa. Ṣé òpin ayé la máa sọ pé ó dé ni? Ìwé ẹlẹ́sìn mímọ́ kan sọ wípé nígbà tí òpin ayé bá ń dé, oríṣiríṣi la ó máa rí iṣẹ́ àpẹẹrẹ rẹ̀ rèé ni. Ohun tí ò ṣẹlẹ̀ rí á bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀. Ẹ̀wọ̀n mẹ́wàá ó ti ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run tá a wà yìí báyìí, tó dẹ̀ gba wípé ká pe àkíyèsí ara wa sí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká farabalẹ̀ ká wo ohun tí mò ń wá fún yín lórí ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá nìkan ní Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ìyẹn ṣe ó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀. Ìrìn àjò mi tún wá di ìlú Ìlọrin, níbi tí ọwọ́ ti tó ẹnìkan tó jẹ́ àlùfáà, àlùfáà ní àlùfáà, Islamic cleric, ẹni ọdún 29, 29 years, Abdulrahman Bello ní orúkọ rẹ̀, tí ó dẹ̀ dá ẹ̀mí arábìnrin Yétúndé Lawal, ó dẹ̀ dá ẹ̀mí rẹ̀ légbodò lójijì. Eléyìí ló jẹ́ kí wọ́n rí nǹkan kan lọ́dọ̀ àwọn èèyàn kan tó yẹ pé wọ́n pera wọn ní ẹtìmọ̀ ẹni tó máa ń léwájú lórí ẹ̀rọ ayélujára YouTube fún àwọn oníṣẹ̀ṣe. Ẹrántí ta ni Èṣù? Ó yẹ kó ti yí ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wò yẹn. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣu ẹnu, Ó ń ṣù sí àwọn wípé à tó bá yá nìsín o, wọn á ní àwọn oníṣẹ̀ṣe ló ń ṣe gbá kan o, ṣèbóun náà ló ti ṣẹlẹ̀ yìí. Irú àwọn nǹkan báyìí ló máa ń jẹ́ kí wọ́n ta èpò sí aṣọ ààlà àwọn ẹlẹ́sìn. Àwọn mùsùlùmí òdodo, wọ́n ní ọmọ burúkú, èèyàn burúkú ló máa ń ba èèyàn dáadáa jẹ́. Òun ló tún wá ṣẹlẹ̀ yìí ní ìlú Ìlọrin, níbi tí Abdulrahman yìí Bello tó ti ṣekú pa Yétúndé, tí ó sọ pé òun pàdé gẹ́gẹ́ bí ọ̀rẹ́ lórí ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook. Ẹ jọ̀ọ́, àwọn ẹ̀kọ́ tó dì mọ́ ìṣẹ̀lẹ̀ yìí, ó ṣe bẹ́ẹ̀, ó lágbára gidi gan, tí mo dẹ̀ fẹ́ jẹ́ kí ẹ bá mi farabalẹ̀ kẹ́ wò ó dáadáa. Nígbà tí arábìnrin yìí ó jáde kúrò nílé ní ọjọ́ Ajé wípé òun lọ síbo, òun lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ obìnrin kan tó ṣe kí ni, tó bímọ, tí wọ́n wá ń ṣe ewu ọmọ, tí wọ́n ṣe ìkómọjáde. Ní arábìnrin Lawal Yétúndé yìí bá fi ẹsẹ̀ kan sọ wípé òun fẹ́ délé ọ̀rẹ́kùnrin rẹ̀ o, gẹ́gẹ́ bí Abdulrahman Bello yìí, gẹ́gẹ́ bó ti ṣe sọ wípé ọ̀rẹ́bìnrin òun ní táwọn jọ pàdé lórí Facebook, láì mọ̀ pé àlọ́ ni a máa rí, àní rí àbọ̀ rẹ̀. Wọ́n ní wọ́n wá arábìnrin yìí títí lọ́jọ́ yẹn, wọn kò rí, kò wálé kó wá sùn. Lọ́jọ́ Ìṣẹ́gun náà wọn ò rí, kó tó wá mú ọ̀rọ̀ náà lọ sí àgọ́ ọlọ́pàá. Ibi tí iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ rèé o. Arábìnrin yìí tí Abdulrahman yìí ṣekú pa, ó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ti àwọn olùkọ́ni, College of Education ní ìlú Ìlọrin. Kódà wọ́n ní final year student òun ni arábìnrin yìí tí Bello yìí ṣe bẹ́ẹ̀ tó gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Nígbà tí àwọn ọlọ́pàá wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lóní pẹrẹwu, wọ́n trace ẹ̀ pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni wọ́n fi rí wípé ọ̀dọ̀ Abdulrahman yìí òun ni Yétúndé Lawal ló lọ gbẹ̀yìn. Nígbà tí wọn yóò fi rí ọwọ́ tó Abdulrahman yìí, Ọlọ́run ṣàánú. Ó wá di wí mọ ọjọ́ tó di alápatà, kì í ṣe alápatà ẹran, alápatà àwọn ènìyàn. Báwo nìyàn ṣe máa wò sùsùn, á dẹ̀ máa kún, á máa kún ẹni tí ń ṣe ẹlẹ́ran ara ẹlẹ́mìí bíi tiẹ̀, wàá dẹ̀ máa kún ní wẹ́lẹ́wẹ́lẹ́. Iṣẹ́ ìwádìí fi wá hàn wípé àti àwọn bàtà bàtà obìnrin 12 ni wọ́n rí nínú ilé Abdulrahman ẹni tí ẹ̀ ń wò yìí. Wọ́n ní bàtà Lawal Yétúndé yìí ló jẹ́ ẹlẹ́ẹ̀kẹtàlá irú rẹ̀ tí wọ́n rí nínú inú yàrá Abdulrahman Bello yìí. Ó túmọ̀ sí pé ọjọ́ ti pẹ́ tó ti ń ṣerú iṣẹ́ láabi yìí bọ̀. Ó wá sọ ọ́ nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ wípé wọn ò ṣe rí o, ìgbà àkọ́kọ́ rèé, wípé nígbà tí arábìnrin náà wá kí òun nílé rẹ̀, ó sọ pé ebi ń pa òun, òun lọ sí ìgboro, òun lọ ra oúnjẹ fún un. Nígbà tí òun yóò fi dé, òun rí pé ó ti ń pòpò, ó ti ń ṣe kíní kan, ó ní asthma. Ó ní kò pẹ́ ni ó ṣe bẹ́ẹ̀ ni ló gbẹ̀mí mì. Òun ò sì lè pariwo, lòun wá wá wọ̀rọ̀ kan fi ṣàdá, lòun bá kún àwọn, oh my God, ó mà ṣe o, òun bá kún àwọn ẹran ara rẹ̀, òun wá kún, òun sọ sí dustbin. Ó mà ṣe gan. Iléeṣẹ́ ọlọ́pàá, ẹ jẹ́ ká gbóríyìn fún iléeṣẹ́ ọlọ́pàá, torí pé àwọn náà wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí àwọn ìwà ọ̀daràn bí irú eléyìí. Bó ṣe trace ẹ̀, bí wọ́n ṣe rí ẹ̀rí dájú, bàtà Lawal Yusuf ó wà ń bẹ̀. Ṣùgbọ́n kí ẹ tó rí gbogbo àwọn nǹkan wọ̀nyí lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ohun tí ọ̀rẹ́ tímọ́tímọ́ obìnrin tí Abdulrahman Bello tó ṣekú pa, àwọn nǹkan tí arábìnrin yìí tí wọ́n dá ẹ̀mí rẹ̀ légbodò tó fẹ́ gbé ṣe. Ẹ jẹ́ ká gbọ́ ohùn láti ọ̀dọ̀ ọ̀rẹ́ Yétúndé Lawal tí Abdulrahman ṣekú pa.
Abdulhafiz, tí mo jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Yétúndé Lawal Hafsat. A jọ parí iléèwé papọ̀ ní ọdún 2023 ni. Kódà ó ṣẹ̀ṣẹ̀ gba èsì result rẹ̀ ní oṣù tó lọ, January, ló ṣẹ̀ṣẹ̀ gba result rẹ̀ jáde. Ọ̀rẹ́ tèmi ló jẹ́, A sì jọ wà ní ibi ọmọ yìí náà ni kó tó di pé ó lóun ń jáde. Kódà a jọ dá iná ìyá ọlọ́mọ tán kó tó di pé a jọ wá wá síbi ìnáwó. A jọ gbéjó tán, tá a ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe tán, ó kù ká jẹun ló lóun ò lè dúró jẹun, wípé òun ń kánjú, òun ń lọ ibì kan lọ́jọ́ yẹn tó fi wá jáde. Kò pẹ́ rẹ̀ náà ni mummy rẹ̀ béèrè lọ́wọ́ tèmi pé níbo ló wà. Mo sì ló lóun ń jáde ni. Tó wá di pé ó di alẹ́ ọjọ́ ọ̀hún, kó tó wá ní kì í tíì wọlé, tá a fi wá ń wá kiri láti ìgbà náà títí di àná tí mo wá gbọ́ wípé wọ́n ti rí Yétúndé, àmọ́ òkú rẹ̀ ni wọ́n rí. Tán ní lágbájá Abdulrahman láti ìdí sin ọmọ ìsàlẹ̀ kòtò ló ṣekú pa á. Kí wá ní òkú rẹ̀? Níbo lòkú rẹ̀ wà? Wọ́n ló lóun ti òun ti ó ti butcher rẹ̀, gbogbo part rẹ̀, wọn ò rí ọ̀pọ̀lọpọ̀ ńbẹ̀ mọ́, díẹ̀ náà ni wọ́n rí nínú àwọn ẹ̀yà ara rẹ̀. A sì wá bẹ orílẹ̀-èdè kán dákun, torí àìmọye ẹjọ́ tá a ti gbọ́ báyìí lóríṣiríṣi case tí kò níyanjú, tó pé wọ́n padà sọ ẹni náà lẹ̀ tí ó tún padà mọ́ rìn. Kán bá wa wá justice fún Hafsat, torí tí nǹkan báyìí bá sì ń ṣẹlẹ̀, téléyìí bá tún jáde, yóò tún continue ìwà rẹ̀, yóò tún fáwọn míì náà ní agbára àti pé ẹ̀bí ẹnìkan ló wu eléyìí tó mú jẹ gbé, eléyìí náà ó tún mú jẹ gbé. Kán dákun, kán bá wa wá justice gidi fún un. She deserves justice because kò kí ń ṣe ọmọ burúkú, kò kí ń ṣe ọmọ tó máa ń rìnrìn kùnrin, kò kí ń ṣe ẹni pé ẹgbọ́n kan tí daddy rẹ̀ gan wípé kò kí ń pẹ́ níta tí ó fi wọlé padà. So definitely kò kí ń ṣe nǹkan, kì í ṣe ìfẹ́ inú rẹ̀ ló fi jáde lọ́jọ́ yẹn. Kò kí ń ṣe ọmọ tí ó jáde nílé tí ò ní sọ wípé ibi báyìí ni òun lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa wá justice fún Lawal Hafsat Yetunde Adéfáyọ̀.
Ṣé ó yẹ kó jẹ́rú Lawal Yétúndé Hafsat yìí, ṣé ó yẹ kí ó jẹ́ òun náà máa dé ẹ̀mí rẹ̀ légbodò? Ẹ gbọ́ bí ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ bó ṣe ṣe àlàyé ìwà arábìnrin yìí, ọ̀rọ̀ tí bàbá rẹ̀ sọ tí arábìnrin yìí mẹ́nuba, ẹ máa gbọ́, torí pé ìṣẹ̀lẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ ńlá gbà ni tó sì ń dàbí kàyéfì wípé a ṣé irú eléyìí tún ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run sà, lábẹ́ ọ̀run mà. Kò wá tán síbẹ̀, wọ́n bá àwọn oríṣiríṣi nǹkan bí ọṣẹ dúdú, ìwò, àwọn nǹkan kan bí àwọn oògùn lọ́lọ́kọ̀jọ̀kan bí wọ́n ṣe kó síwájú rẹ̀ yìí, wọ́n ṣe àwárí rẹ̀ nínú ilé Abdulrahman yìí náà ni. Màá mú yín débẹ̀ níbi tí àwọn ọlọ́pàá ti lọ ṣe àbẹ̀wò sílẹ̀ àtàwọn ohun oríṣiríṣi. Kódà ó tún ní tábìlì bí àwọn alápatà tó fi ń ṣe àwọn iṣẹ́ láabi yìí. Kábíyèsí Elédùmarè, ọ̀bẹ wọn rí ń bẹ̀, àdá wọn rí ń bẹ̀, àwọn nǹkan. Kódà èyí tí ó ṣe kẹ́yìn yìí, tó ṣe gbẹ̀yìn yìí, wọ́n sì rí ọwọ́ méjèèjì tó jẹ́ ti arábìnrin Yétúndé Lawal yìí nínú ilé rẹ̀, ibi àwọn igi ọ̀dà tó ń fi ń ṣiṣẹ́ àwọn láabi yìí, wọ́n rí bẹ̀. Ẹ́ rí i. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ, ẹ ti gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ Yétúndé Lawal yìí ṣe sọ tiẹ̀. Ẹ wá jẹ́ ká tún gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá ọmọ gangan. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọmọ obìnrin yìí ló jẹ́ ẹlẹ́ẹ̀kejì obìnrin tí Ọlọ́run jogún fún bàbá yìí nínú mọ̀lẹ́bí wọn? Ó wá ti fẹ́ ṣetán, final year student ní Abdulrahman Bello wá dẹ̀mí rẹ̀ légbodò. Ha ha, ohun burúkú ni kí mọ̀jìsín kó ti ojú ìyá rẹ̀ rí ọ̀run àrèmábọ̀. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ọ̀rọ̀ yìí ó ti kọjá wípé ẹ gbọ́ bí ọ̀rẹ́ rẹ̀ ṣe sọ wípé àwọn fẹ́ justice. Ẹ wò ó, láṣẹ ọba mi aláwọ̀, justice will prevail lórí ọ̀rọ̀ yìí. Ẹ rí gan wípé láíláí o, wọn ò lè fi arákùnrin yìí sílẹ̀, torí èyí tó wù yìí a ó lágbára púpọ̀. Òkú bàbá wọn sọ pé òkú wọn kò rí, ó ti kún wẹ́lẹ́wẹ́lẹ́. A ẹ jẹ́ ká gbọ́ ohun tí bàbá Yétúndé Lawal tí arákùnrin tó pera rẹ̀ ní Àáfà Abdulrahman Bello tó ṣekú pa. Ẹ jẹ́ ká gbọ́ ohun bàbá.
Títí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó kàn àwọn remaining parts kan la kàn rí, and àwọn police take picture ẹ̀ pẹ̀lú àwọn evidences tí wọ́n rí. Fóònù ẹ̀ méjèèjì ó wà ńbẹ̀, bàtà ẹ̀ ó wà ńbẹ̀. Mo dá pé kíní lélẹ̀ tọmọ mi gan tọ́ níbi ọwọ́ tí wọ́n rí.
Lélẹ̀ yẹn náà ló sì wà ń bẹ̀. So they took his picture with the evidences. Orúkọ mi ní Ibrahim Lawal Adefalu, tí mo jẹ́ bàbá Hafsat Lawal Yetunde Adefalu, tí a discover lánàá ní ọjọ́ Jímọ̀ wípé àlùfáà kan, Abdulrahman lórúkọ rẹ̀ ń jẹ́, ó ṣekú pa nílùú Ìlọrin. Ní ọjọ́ Monday, a ṣe ìkómọ kan ní ìta wa níbí, ó jẹ́ àwọn neighbor wa ni wọ́n ń kómọ. So ìyá ọmọ yẹn dẹ̀ jẹ́ ọ̀rẹ́ ọmọ ti tèmi Hafsat yìí. So bí ọmọ mi ṣe darí ibi tí ó ti ń manage ní private school tó ti ń manage, ó dẹ̀ ti sọ fún mi pé àwọn ní ìkómọ yẹn bí 6 days ago before the date. So ó ní àwọn lọ síbi ìkómọ. Lákọ̀ọ́kọ́, wọ́n lọ bá ọmọbìnrin yẹn dáná. Later, wọ́n padà wálé, ó wá múra, ó dẹ̀ wá sí ìta níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìkómọ náà. Ṣùgbọ́n tó tó bí wákàtí 2 lẹ́yìn ìgbà tí ó wá síta, ó wá síta níbi 2:30. Ìgbà tí ń tó bí wákàtí 2, bíi 4, 4:30, màmá ẹ̀ ń láti wá sí àárín agboolé wa níbí, ó fẹ́ kí woman kan tí ọmọ tiẹ̀ náà bímọ. Wọ́n wá ní ìyá yẹn wà pẹ̀lú ìyá ọkọ ọmọ tí ó ń kómọ ní ìta ń bí. So wá ní kóun wá wò níbẹ̀, kóun kì í. Bó ṣe débẹ̀, ó rí i pé nínú àwọn àwùjọ àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n jọ wà níbi ìkómọ yẹn, ọmọ ti tèmi ò sí ní àárín wọn mọ́. So ọmọ ti tèmi ò sí ní àárín wọn mọ́. Ìgbà tó di pé ó rí pọ́mọ yẹn ò sí láàrin wọn mọ́, ó béèrè ẹ̀ lọ́wọ́ àwọn yòókù ẹ̀ pé ibo ni Yétúndé wà? Wọ́n ní nísìn náà ni ó gba call tó dìde pé òun fẹ́ débì kan yìí. Kódà oúnjẹ tí wọ́n serve ẹ̀, kò lè jókòó jẹ, ó ṣà ń ṣe wéréwéré ló fi dìde lọ. Ìyá ẹ̀ wá dé inú ilé, ó ṣà sọ fún mi pé ọmọ yìí, pé òun ò bá níta láàrin àwọn ìyókù ẹ̀, kí ló ṣẹlẹ̀? Mọ́ ní ibo ló lè lọ tí ò dágbére fún wa? Kò síbi tó máa ń lọ tí ò kì í dágbére fún wa. So bó ṣe di pé mo ṣáà try nọ́mbà rẹ̀ nìyẹn. Mo rò pé ọ̀rọ̀ ìdìde rẹ̀ ní bí ó ti tó bí between 20 and 30 minutes. So mo ṣáà try nọ́mbà ẹ̀, nọ́mbà ẹ̀ dẹ̀ ring. Mo suspect pé by nǹkan tó ṣẹlẹ̀ lánàá, mo rò pé ọmọkùnrin yẹn náà ni ò jẹ́ kó gbé call, àbí kó já sí pé ó ti ṣe é ní sùtá, kó já sí pé bóyá fóònù yẹn ring, so kò rí gbé lọ́dọ̀ ẹ̀. Bá ní mo ṣáà ń bínú pé báwo ni ọmọ ṣe tó lè má gbé call mi? Kì í sábà ṣe bẹ́ẹ̀. Tí n bá pè, ó máa gbé call mi lọ́wọ́ kan ni. Tó bá dẹ̀ rí call mi tí ò bá rí gbé, á pè mí padà. Tí ò bá lówó lórí ẹ̀, á flash mi. Rí flashing títí, mo ní òde ok, tó bá dé, ó máa wá bá mi. So ìgbà tó di bí 6:30 to 7 ni màmá ẹ̀ tó wá rán mi létí pé, ah, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Àmọ́ rí ọmọ yìí. Mo ní, ah, báwo ló ṣe wá jẹ́? Bá tún tún nọ́mbà ẹ̀ mú, mo tún tún dial. Ìgbà tí màá fi dial ní around that 7, ó di pé fóònù ẹ̀ ti wà switch off. So bá a ṣe rí call ẹ̀ pè mọ́ nìyẹn. A ṣáà ń wonder pé ọmọ tó yẹ pé òun àti ìyá ẹ̀ wọ́n ṣàwàdà nílé kó tó di pé ó jáde nísìn, kí ni nǹkan tó wá lè ṣẹlẹ̀? Kò báwọn àbúrò ẹ̀ jà kálá bá wí ni, kò ṣe àwa náà ká ní ìbáwí ló ń sá fún. Òkè ẹja ní sùúrù, bọ́yọ̀ kan náà àwọn ọ̀dọ̀ àwọn sister mi ni ó lọ, àwọn tí wọ́n wà nílọrin. So mo ṣáà ní sùúrù pé màá rí call tó náà mi rí mo láti pè wọ́n, ẹ ló, kí ni nǹkan tí ń ṣẹlẹ̀? Ní rí Yétúndé ní ilé wọn ni. À, níbo ló lè wá lọ? So bí kálukú náà ṣe bẹ̀rẹ̀ sí bá wa ní ládùúgbò nìyẹn. Kódà ọmọkùnrin tí ó ń fẹ́ tó dàbí àfẹ́sọ́nà ẹ̀ tó sọ fún wa pé ẹni tó ń fẹ́ fẹ́ nìyí, a ti sọ fún un pé kó sọ fún ọmọ náà kó yọjú sí wa ńlé, léyìí tó fi hàn wá pé ní àti kì í ṣe pé kò sí mọ́fẹ́ lágbájá àbí fẹ́ lágbájá ń bẹ̀ tá a lè ní náà ló lè kù ní nílé. So gbogbo àná àti boy náà, ọmọ àdúgbò náà ni boy náà, Lukman by name. Gbogbo àná àjọ ń ṣe alamí ẹ̀ káàkiri lálẹ́ ọjọ́ yẹn. Àṣà ní òkè ẹja ní sùúrù dàárọ̀, bóyá ó pẹ́ níbi tí ó lọ, ó lè padà darí sọ́dọ̀ àwọn ọ̀kan náà àwọn sister mi náà pé ó máa rán wọn lẹ́lẹ́bẹ̀ẹ́, torí ìwẹ̀ náà máa ń wáyé bẹ́ẹ̀, tọmọ bá ṣẹ̀, àṣà wá àwọn tí ó bá bẹ ẹ̀bẹ̀. So títí àárọ̀ oorun yẹn sùn náà mọ́jú, tá a bá ti gbọ́ wọn ẹsẹ̀ lóru báyìí, táwọn ọlọ́dẹ wa gan bá ń kọjá, àárọ̀ pípé òun ló fẹ́ wá kanlẹ̀kùn ni. Ìgbà tó di láàárọ̀ tá a rí, mo ṣáà wọ́n ti sọ fún daddy wa ní old man mi lókè pé awáyé tó dé ní alẹ́ àná, àrí nǹkan kan, wọn náà ṣáà wá sálẹ̀ láàárọ̀, kí ló ń ṣẹlẹ̀? Àní òkè, kí ni nǹkan tí a rò pé a lè ṣe? Wọn á ní òkè, á lọ sọ fún, á lọ sí police station. Àwa láti ẹ̀sọ́ á lọ sí police station. Àwọn advice wa tọ́lọ́ ti ṣe chairman PCRC rí ní Sùúrùlérè B division pé ó máa tó bí 24 hours kí wọ́n tó lè declare ẹ̀ ní missing, pé ká jẹ́ ó pé bí 24 hours. Tó bá pé 24 hours, tá a bá wá gbọ́ mọ́kò ẹ̀, so a lè wá lọ sí police station nígbà yẹn. Ṣùgbọ́n tó di bí 24 hours, bí between 4, 4:30, tó bá ṣe gbéra ni a bá lọ sí C division of Nigerian Police ní ọjà ọba. So àdẹ̀bá the woman on the counter, a sọ fún ẹ pé nǹkan tí ó ṣẹlẹ̀ rí pé a fẹ́ report to missing girl. Wọ́n wá ní ó ti tó gbà wá ní báyìí, ó ti pé bíi 24 hours. Wọ́n á ní okay. Àwọn náà wọ́n advice wa pé ká ṣe tracking.
So tracking tá a wá ṣe yẹn, òun ló bí bó ṣe di. Ó sọ fún wa tọ̀, àmọ́ nǹkan tá a lè ṣe, á sàmọ́ pé Ọlọ́run bẹ, ìjọba náà dẹ̀ wà. So èrò wa òun náà ní pé bí a ṣe máa rí ìdájọ́ òdodo gbà, kíjọba bá ṣe gbogbo tí wọ́n bá lè ṣe within their capacity láti rí i pé a get judgement lórí ọ̀rọ̀ ikú ọmọ wa yìí, Hafsat.
Ẹkún bẹ̀.
Kó mọ̀ ya.
Àwọn yẹn, iṣẹ́ wo ló ń ṣe? School ló ń lọ? School ló fẹ́ wọ̀? Wá school. Àwọn parents nǹkan náà wà ní báyìí náà, mo ní wọ́n ń gbé. Ń gbé ibẹ̀ yẹn, rent nàbí wọ́n pàmò rent. Wọ́n náà parents gbà kó wọn lọ gbé lórí tó ìgbé bẹ̀ ní school yẹn. Kí ló tó gbà kó wọn gbé bẹ̀? Kí ló fẹsẹ̀ ọjà pọ̀ wọn lẹ́nu?
Tó o sí school.
Wọ́n kàn á ní kó wọn gbé bẹ̀ ní wọ́n nìkan. Ayé náà, kí ló kọ́ rẹ̀?
Bó kí ló kọ́ mọ́?
Kí ló kọ́ rẹ̀? Wait, kí ló kọ́ rẹ̀? Hafsa. Kí ló kọ́ ẹ̀kọ́ sí girlfriend rẹ̀? Ìgbà ló ti mọ̀?
Orí Facebook la jọ mọ́ra wa. Orí Facebook la jọ mọ́ra wa.
Ẹ padà á ní tàbí ayé lójú ojú náà. Ok. Kí ló wá ṣẹlẹ̀?
Mi l'option mi ní kọ́ mo pa. Ní kọ́ mo pa. Èmi náà ni mo fẹ́ ṣàlàyé mi.
Ẹ máa sọ́wọ́.
So ìjọ yẹn, ó láwọn ṣe ẹgbẹ́ kan tó ń ọ̀rẹ́ wọn kan ṣe nínú. So time tó dá mi fún ọmọ wa tẹ́lẹ̀ òun ni wọ́n. So ó ṣàpadà di bíi tí kò tó Wá dọ̀ as in one ọ̀sán tí wọ́n bá ti kúrò ní school.
On one.
So ó ṣàpadà di bíi after 3 kó tó wá sọ́dọ̀ mi. So bó ṣe dé, ó sọ fún mi pé òun ò tí ì jẹun, because ń jẹ́ pé mi pé òun ní discipline pé bí 5 bá ti òun gbọ́dọ̀ nǹkan ò gbọ́dọ̀ fẹ́ òun bí 5. So ó yá bí 3 ẹ̀ tó wá dé, lóun tí jẹun, pé oúnjẹ lèmi ni mo bá wà lọ tí mo fẹ́ lọ rà. Wàhálà yóò ó sọ fún mi tẹ́lẹ̀ náà pé bóyá asthma àbí kìíní ẹ̀, ó tí àdàpọ̀ rẹ̀, ó ní máa ń disturb mi pé ká má fi nǹkan kan pamọ́ fún ara. So ìjọ ìgbà tí mi máa ra oúnjẹ dé ẹni mo ti rí pé ń gas pé kìíní báyìí. So èmi náà mo ṣọ́ọ̀kì ìjọ yẹn ògbà tó àti pé kìíní yẹn ti ṣẹlẹ̀ pé ó ti bá a lọ, mi l'option kan, mi lè pariwo síta pé à bí àgbọn bá yà bí kìíní kan kìíní kan pé kìíní báyìí. So
Mo wá náà ní mo pè wá sí.
Ibi kíní ilé ilẹ̀ tó wà next sọ́dọ̀ wa.
Kò sí.
Ogun sínú àbò ni.
Ìgbà ló kó síbẹ̀. Oge.
Mo fi sẹ̀.
Hello. Kí ló tó gé kẹ́lẹ́kẹ́lẹ́ wọn ọ̀tọ̀ àwọn ó ti rí bẹ́ẹ̀ yẹn? Kí ló tó tètè gbé lọ sọ́sítà fún àwọn lè bẹ́ẹ̀ lẹ́lẹ́dà? Kí ló mú ẹ gé?
Cause mi mọ́ mo ti fẹ́ ṣe body rẹ̀.
Níjẹ́ òun ló gé lójú síbẹ̀?
Ìjọ yẹn àbí alẹ́ ọjọ́ yẹn náà.
Ọjọ́ wo ni yọ̀ wọ́n ní sí?
Ìjọ Monday.
Ti pẹ́ nà báwọn ti dalẹ̀ lọ́wọ́ sí.
Má ti ara rẹ̀ ò lè pé mọ́, ọkàn parọ́ ni.
Excuse me, ó pé kò pé mo ti ní wọ́n àti fẹ́ rí ó mú wọn débi tí kìnìún ẹ̀ wà.
Tí kìíní ẹ̀gbọ́n bá
Ẹ jẹ́ ká gbọ́dọ̀ àwọn tó kólẹ̀ yẹn tí wọ́n dalẹ̀ sí, wọ́n gbọ́dọ̀ rí sọ́gbọ́n mẹ́rin tó kólẹ̀ láti mẹ́ mo náà dà sí kò yé sí. So I think we should do that quickly.
Ìjọ wo ni ẹ sì gan?
Ìjọ Monday bọ̀, ìjẹ́ ẹ̀ta àbí ìjẹrin ni wọ́n mú report yẹn wá tí wọ́n fi track kínní yẹn. Káńtà náà ti bá àná la wá tó mú.
Ẹ̀mí ilẹ̀ ń gbélé, ẹ̀mí ilẹ̀ yóò ṣiṣẹ́, ìwọ nìkan ló ń sáṣe, ìwọ nìkan fúnra rẹ̀. Ok. Patrol nǹkan ẹ̀gbọ́n patrol. Yes.
Ìwọ ló fóònù.
Ó ti di mélòó ló ti ṣe? Kò ṣe rí. Kò ṣe rí, kí wàá ló fún ẹ ní ìgboyà àti gé?
Ẹgbẹ́ ìbá ti ní option mi.
Aláyé.
Ìbá ti ní option mi.
Ọmọ ní mo ìtàbí lánàá ni.
Òun náà ni òní bẹ́ẹ̀ mọ ilé sáyẹn ilé ọjọ́ rẹ̀ lánàá. Mo rí mo wo. O ní option.
Wọ́n ọmọ kékeré yìí.
Patrol nǹkan náà.
Òun náà lọ àti arrange.
Wọ́n ọmọ kékeré yìí. Láì láì. Ah. Ẹbí ẹ̀ wá rí ọjọ́ ọmọdé ló sọ.
Ọmọ sálẹ̀ kòtò.
Ńlọrin náà ni wọ́n.
Nílé alégẹ lẹ́yìn ibi báyìí.
Ilé alégẹ ni.
Onísàlẹ̀ kòtò, olùkọ́ yín sàmù, olùkọ́ yín bẹ́ẹ̀.
DC.
DC ní DC. Jẹ́ òní jáde ń sè.
Wọ́n retire ní iṣẹ́ principal.
Principal. Wọ́n mi ẹ̀kọ́.
Wọ́n help ní Ìgboro.
Ògbóró ẹ̀ pàṣẹ wọ́n ta wá lọ.
Wọ́n tajà.
Nọ́mbà kí ni ẹ́ nínú ọmọ?
Ná?
Nọ́mbà kí ni ẹ́?
Nínú ọmọ
Nọ́mbà àwọn ọmọ yẹn.
Èmi náà bọ̀.
Ìwọ náà ní first born.
Bàbá yẹn náà
Àwọn mélòó ni wọ́n wà lẹ́yìn?
Àwọn márùn-ún.
Àwọn márùn-ún. Àwọn onídìí kò ṣoògùn owó.
Ẹ bá lẹ́jẹ̀ dà.
Ọ̀rọ̀ rèé lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu bàbá ọmọ tí Abdulrahman Mohammed Bello tí ó ṣekú pa. Nínú ọ̀rọ̀ ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá yìí, bàbá yẹn sọ wípé òun ò mọ ẹni tó ṣekú pa ọmọ òun yìí o gẹ́gẹ́ bí ọ̀rẹ́kùnrin rẹ̀, boyfriend ẹ̀ rárá, wípé ẹni tí òun mọ̀ mọ́ gẹ́gẹ́ bí boyfriend òun ti pé ọmọ òun Hafsat yìí, òun ti pè sí tòsí wípé sọ fún ọ̀rẹ́kùnrin rẹ̀ yìí o wípé kó fi tó àwọn mọ̀lẹ́bí rẹ̀ létí láti wá ṣe kíni, láti wá ṣe gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbéyàwó yín. Ó túmọ̀ sí wípé bàbá yìí kò mọ arákùnrin Abdulrahman Bello yìí níbikíbi. Ta ló mọ̀ bóyá oògùn ní ọ̀gbẹ́ni Abdulrahman yìí, ó kàn ń fi ẹ̀sìn, ó kàn ń fi ẹ̀sìn, ó kàn fi ń bojú ni. Iṣẹ́ láabi tó ń wò òun náà ló gbé débi tó dé dúró lásìkò yìí. Bójú fi nǹkan tọ́ ẹnu ni o ló fi pe arábìnrin yìí wá sí ilé ẹ̀ lọ́jọ́ tí à ń wí yìí. Ta ló mọ̀? Ọlọ́run tó sọ pé àṣírí rẹ̀ máa tú, tó sọ wípé ikú obìnrin yìí, ìyẹn Lawal Yétúndé Hafsat yìí, kò ní lọ lásán, ló jẹ́ kí ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi. Ṣèbí mo sọ fún yín wípé bàtà obìnrin 12, ẹlẹ́ẹ̀kẹta irú rẹ̀ tí Hafsat yìí ni wọ́n rí nínú ilé rẹ̀. Á jẹ́ wípé ó ti ń ṣe bọ̀ òjò ti pẹ́. Ah, ṣìkàṣìkà, ẹ ṣọ́ra o. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ò ní jẹ́ kí àṣírí yín kó túbọ̀ mọ́ láṣọ bàmí aláwùrábí. Bàbá Hafsat Lawal Yétúndé wá sọ di mímọ̀ pé abẹ̀yìn kì í ṣe ìjọba ìpínlẹ̀ Kwara, kì í ṣe iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara nìkan là ń bẹ̀ láti bá wa ṣe ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí. Gbogbo àgbáńlá ayé, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní kẹ́ jẹ́ kí ìdájọ́ òdodo kó lọ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí ti kọjá ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara nìkan, kò síbi tí ò ti kárí ní gbogbo àgbáńlá ayé lórí ọ̀rọ̀ yìí. Ojú aṣebi ti hàn ha. Ẹ rí ọmọ tó ti parí ilé ẹ̀kọ́ chemistry and science kìíní kan ní NSC Kwara College of Education ní arábìnrin yìí tí wọ́n dẹ̀mí ẹ̀ légbodò ni ó ń lọ, ó dẹ̀ ti wà ní final year. Nígbà tí oúnjẹ ọmọ bá jiná, lágbára Ọlọ́run, wọn ní fi ń ṣe àwátì. Oúnjẹ ọmọ kò dẹ̀ ní korò lẹ́nu yín lágbára Ọlọ́run. Àwọn kókó wà tó jẹ́ wípé ẹ̀yin abiyamọ ayé, ẹ jẹ́ ká túyàyà túyàyà, ká dìde wípé sẹ́ẹ̀ àwọn nǹkan wọ̀nyí wọn ò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lókè erùpẹ̀. Ẹ rí bí bàbá Hafsat yìí bó ṣe fi èròǹgbà rẹ̀ hàn. Bó bá ṣe ń lọ, á fi máa tó yín létí o ní ìkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi ń bọ̀ lórí ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn tí wọ́n rán Abdulrahman yìí, tí wọ́n rán níṣẹ́ láabi yìí, ó máa bẹ̀rẹ̀ sí ní kà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, á mú ojú wọn wá fún yín, ẹ̀ rí i. Ìbẹ̀rẹ̀ rẹ̀, ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ àfẹni tó bá fi orísun dópin. Ẹ ó rí bí gbogbo ẹ̀ yóò ṣe lọ, bí ọ̀rọ̀ yìí ṣe máa já sí. Àá a máa bá yín tẹ̀lé lágbára Ọlọ́run. Nígbà tí gbogbo ẹ̀ bá délẹ̀ tán, àá ẹ̀yin ni màá máa bá, èmi náà màá sì máa wá láṣẹ ọba mi aláwọ̀ mi. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, kí n kúrò ní ìlú Ìlọrin. Ọ̀rọ̀ yìí tí mo tún fẹ́ mẹ́nubà yìí, ó tún ní ṣe pẹ̀lú àwọn ará Ìlọrin náà ni. Ó ṣe jẹ́ àwọn ará Ìlọrin, torí ẹni tí ẹ tún fẹ́ wò yìí tó lọ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú èèyàn kan tó jẹ́ oníṣẹ̀ṣe babaláwo kan láti lọ jí ọmọ ẹ̀gbọ́n rẹ̀, ọmọ ẹnìkan nínú ẹbí wọn gbé, Ìlọrin náà ló ti ṣẹ̀ wá.
Kó tó di pọ́wọ́ pálábá tiẹ̀ náà ó ṣẹ́gi, àkàrà tiẹ̀ náà ó tú sépo láàrin òun àtẹni tí wọ́n jọ ń ṣiṣẹ́ láàbì yìí. Wọ́n jí ọmọ ọlọ́mọ gbé. Ẹ wá sọ wípé ẹ fẹ́ fi gbowó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹ̀. Èlò wọn ní 2 million. Ọwọ́ bá àwọn náà tó jẹ́ pé wọ́n kà kàbàkàbà báyìí ni, lórí wípé àwọn náà iṣẹ́ ìjínigbé ni wọ́n yàn láàyò. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n jí ọmọ náà gbé ni wọn kò lò ó, àti lílò àti jíjí èkó ló dá ń bẹ̀. Báyìí làṣírí àwọn ní àṣírí àwọn amọ̀kùnṣèkà báyìí ló ṣe máa tó àṣírí wọn ò ní bò láṣẹ ọba mi aláwùrárí. Gbogbo ẹni tó bá sọ wípé ẹ̀mí ọmọlàkejì òun lòun fẹ́ máa dá légbodò, òun lòun fẹ́ máa jí gbé, ó fẹ́ máa fi ọmọ ẹni, ó fẹ́ fi máa pa wọ́n lẹ́kún jayé, à àṣírí yín á máa tú lẹ́yọ kọ̀ọ̀kan ni o. Bẹ́ẹ̀ bá wọnú ìwò lẹ̀, àṣírí yín á máa tú ni o. Ó jẹ́ kí ẹ rántí bàbá tí mo sọ wípé wọ́n jí gbé, tó sọ pé wọ́n padà rí òkú wọn, wọ́n padà rí bàbá náà, àwọn mọ̀lẹ́bí wọn sọ̀rọ̀, ṣùgbọ́n torí ìjọba àsìkò mi ní láǹfààní láti mú wá fún yín. Àwọn ohun tí mò ń mẹ́nu bà lásìkò yìí, mo fẹ́ jẹ́ kí ẹ bá mi dìímú, kẹ́ fi ṣe àríkọ́gbọ́n ní wípé Ọlọ́run ṣàánú wa. Ìtara ṣe gan-an tó fi wá di wípé àwọn èèyàn wa yìí ni wọ́n tún wá ń ṣekú pa àwọn èèyàn wa. Yorùbá ń fẹ́ máa pa Yorùbá torí ọlá, torí owó yìí tá a máa fi sílẹ̀ sáyé lọ. Gbogbo ohun tó bá kójọ níbẹ̀rẹ̀ ọjọ́ ayé ẹ̀ títí dòpin, tó fi ọ̀nà ìbùrú kójọ torí kò lè ṣe bẹ́ẹ̀ kó di ọlọ́lá láyé yìí, wọn ní símọ́ tó bá wọnú kálẹ̀ sùn ní símọ́ ẹ rárá. Gbogbo ẹ̀ báyìí báyìí la wáyé, báyìí náà là á sì fi sílẹ̀ lọ. Kí ló wá dé tó wá jẹ́ wípé ká máa fi ara wa, ká máa fi ṣètò ọ̀la lóhun tá a wá yàn láàyò? Eléyìí la tún wá fún yín o lórí ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá nìkan ní Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, kẹfì ṣe àríkọ́gbọ́n. Ẹ bá wa fi ránṣẹ́ sí gbogbo ibi tó yẹ kí ẹ fi ránṣẹ́, kẹfì ti àwọn èèyàn lólobó, ẹni kí wọ́n wà lójúfò, kí wọ́n gbé ìbọ̀ ojúlá alákànfí sórí, àti pé Ọlọ́run ló ń ṣọ́ ẹ̀dá. Wọ́n ní tí Ọlọ́run ò bá ṣọ́ ìlú, àwọn tí ń ṣọ́ ṣe lásán ni. Tí Ọlọ́run ò bá kán ilé náà, àwọn tí ń kán wọ́n kàn ń ṣe lásán náà ni. Tọ́lọ́run bá ń ṣe tiẹ̀, jẹ́ káwa ẹ̀dá lókè erùpẹ̀, jẹ́ ká máa ṣe tiwa. Àwọn ibi tí a bá tí ọkàn ò bá yọ́nú sí láti lọ, ẹ má jẹ́ ká lọ. Ẹ gbọ́ mi bí àwọn ìrìn kan wà tí ò yẹ fún ọmọlúàbí, ẹ má jẹ́ ká máa bá wọn rìnrìn wà yìí. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé a kò gbọ́dọ̀ máa fi pamọ́ fún àwọn ènìyàn wa. Ẹ gbọ́ bí ọ̀rẹ́ Hafsat Lawal ṣe sọ di mímọ̀, kò mọ̀ rí, ká ní òun náà kó ti sọ̀rọ̀ síta ni. Ṣèbí Adégòkè tí àwọn Adédọ̀yìn, ṣèbí ó sọ̀rọ̀ níjọ́ tó délé ìtura Hilton yẹn, ó sọ̀rọ̀ sókè fún ìyàwó rẹ̀ nígbà náà ní gbogbo iṣẹ́ ìwádìí yẹn ṣe easy. Ẹ jọ̀ọ́, ẹ̀yin òbí, ẹ̀yin alágbàtọ́, ẹ jẹ́ ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká sọ wípé wọ́n ti dàgbà, wọ́n ti tójú bọ́. Ẹ jẹ́ ká tún máa bá wọn sọ̀rọ̀, ká máa là wọ́n lóye nípa àwọn ohun tó ṣẹlẹ̀ nílé ayé. Irú eléyìí, ẹ jẹ́ ká fi tó àwọn èèyàn tí a mọ̀, ẹ jẹ́ ká fi tó wọn létí wípé à ṣebí wọn náà rí wọn kì í kọ́ sórí ìta ló máa sọ wípé Abdulrahman Bello yìí ó lè ṣiṣẹ́ láabi yìí, wọn ń kọ́ sórí. Ṣe bí àdúrà ní ká máa gbà ń gbé, ká má kó sọ́wọ́, kí ẹ̀mí kẹ̀mí má kó sínú àwọn ọmọ wa, kí àwọn ọmọ wa dẹ̀ máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa gbọ́ràn sí wa lẹ́nu. Àwọn nǹkan wọ̀nyí tí à ń wá lórí ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá, a kò mú wá lásán. Àpèjẹ kẹfì rí ẹ̀kọ́ kan tàbí ìkejì kẹfì dìmú ni. Kí n tó máa lọ lónìí, ìṣẹ̀lẹ̀ èyí tí àwọn arákùnrin méjì tí wọ́n lẹ̀ dí àpò pọ̀ láti lọ ṣe kíni, láti lọ jí ọmọ èèyàn kan nínú mọ̀lẹ́bí wọn gbé láti gbowó. Ẹ rí i, mi ò ní dá yín lágara, mi ò mú wá lásán. Ẹ jẹ́ ká fi ara balẹ̀, ká méjì bora bí aṣọ. Ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tí ń jáde nígboro ẹnu àwọn èèyàn wọ̀nyí, Ká fi lè ṣe àríkọ́gbọ́n. Lórúkọ bàbá gbàgede ìmọ̀ níkànnì BGI TV ní èmi Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé ń sọ ọ́ di mímọ̀ fún yín wípé a mẹ́wàá ń ṣẹlẹ̀ o lókè erùpẹ̀. Ẹ jẹ́ ká tún bá wọn débẹ̀ ibi tí àwọn èèyàn kan ti lẹ̀dí àpòpọ̀ láti jí ọmọ mọ̀lẹ́bí wọn gbé. Ẹ wò.
Ẹ̀yà ọmọ Nàìjíríà tẹ́lẹ̀ àǹfààní àti máa gbọ́ wà káàkiri àgbáńlá ayé. Ọmọkùnrin tẹ̀ ń wò lójú ìwòran yìí ni orúkọ rẹ̀ ń jẹ́ Ọlámilẹ́kan Ọmọ́túndé, tí ó ní òun ti gbà kan jẹ́ ìkan lára àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà, Nigeria Army, kó tó di pé wọ́n yọ òun kúrò ní ibi iṣẹ́. Ìlú kan tí wọ́n ń pè ní Maiduguri ni ó pé wọ́n gbé àwọn lọ, tí àwọn sì ṣe àwọn àṣemáṣe kan níbẹ̀ tí wọ́n fi yọ gbogbo àwọn tí àwọn ṣàṣemáṣe yìí tí wọ́n yọ wọ́n kúrò nínú iṣẹ́. Nígbà tí wọ́n yọ wọ́n kúrò lẹ́nu iṣẹ́ ní Maiduguri, ìlú Èkó náà ni ó padà darí sí, torí pé ọmọ bíbí ìlú Ìlọrin ló pe ara rẹ̀. Wọ́n ń gbé ní àdúgbò kan tí ó ń pè ní Ògìjò mọ́ Ìkòròdú. Ògìjò mọ́ Ìkòròdú, wọ́n jọ pa ààlà ni. Báwo ni alàgbà yìí ṣe pàdé àpòpọ̀ pẹ̀lú ọmọkùnrin kan tí òun jẹ́ oníṣègùn láti ìlú Ìlọrin tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ajínigbé? Ta ni wọ́n jí gbé? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí lorúkọ ẹ?
Orúkọ mi ni Ọlámilékan Ọmọ́túndé.
Hmm?
Ọlámilékan Ọmọ́túndé.
Ọlámilékan Ọmọ́túndé.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ ìlú wo ni ọ́?
Ọmọ Kwara State ní Ìlọrin South Local Government.
Ibo yìí?
Ìlọrin South Local Government ní Kwara.
Ìlọrin South Local Government.
Bẹ́ẹ̀ ni.
Kí ló kọ àdúgbò yín bẹ̀ nílọrin?
Orúkọ àdúgbò mi ni Ìdọ̀fìàn.
Ìdọ̀fìàn.
Bẹ́ẹ̀ ni.
Ok. Ìwọ tó ń bọ ọdún mélòó báyìí?
Ó tó 35 years.
35 years.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ọmọ Ìdọ̀fìàn ni mọ́mì ẹ̀ náà?
Bẹ́ẹ̀ ni.
Àti dáàdì ẹ̀ náà?
Bẹ́ẹ̀ ni.
Ní Ìlọrin?
Bẹ́ẹ̀ ni sà.
Yeah. Iṣẹ́ wo ni ò ń ṣe?
Iṣẹ́ army ni mò ń ṣe tẹ́lẹ̀, but wọ́n ti dismiss mi ní iṣẹ́ army.
Kí ló fà á tí wọ́n fi dismiss ẹ? Báwo ni wọ́n ṣe dismiss ẹ? Ọdún wo ni wọ́n dismiss ẹ?
Wọ́n dismiss mi ní ọdún 2020 ní Maiduguri.
Á sọ̀rọ̀ sókè díẹ̀.
Wọ́n dismiss mi ní ọdún 2020 ní Maiduguri. So wọ́n blow attack kan ló ṣẹlẹ̀. So gbogbo àwa tá escape kúrò ńbẹ̀, wọ́n blow wa on àwò. Absent without official leave.
Ok, wọ́n blow yín on àwò.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyẹn ò túmọ̀ sí pé bí ìgbà tí ẹ wà ní duty tí nǹkan kan wá ṣẹlẹ̀ tí ẹ wá sá, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Kúrò ní duty post.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ló fà á tí Nigeria Army tí wọ́n fi dismiss yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ok. Láti ìgbà yẹn ló ti padà sí barrack mọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin tán blow ńgbà yẹn tó mélòó?
Ó máa tó bí 150 ṣá.
Bí 150?
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Yeah. Now, báwo ló ṣe dé padà dé ìpínlẹ̀ Ògùn mọ́ Èkó mọ́ gbogbo ẹ̀? Àti pé láti 2020 yẹn, iṣẹ́ wo ló ń ṣe láti ìgbà yẹn?
Àti 2020 yẹn, mò ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn company kan. Ìgbà míì Mo ń ṣiṣẹ́ pẹ̀lú company nínú Èkó, àwọn tó máa ń ṣe plastic.
Níbo?
Mo dẹ̀ máa ń bá ọ̀rẹ́ mi kan ṣiṣẹ́ pẹ̀lú mọ́tò kó tó di pé wọ́n gba mọ́tò ẹ̀ lọ́wọ́ ẹ̀. So ó máa ń wa trailer.
Ok. Ṣé òun ṣe motor boy ni àbí òun náà ń wa trailer?
A jọ ń ṣiṣẹ́ pọ̀ ni, èmi òun wà máa wà lẹ́gbẹ̀ẹ́. So òun náà ló kọ́ mi bọ́n ṣe ń, tí èmi náà ṣe mọwọ́ yí ọkàn bẹ́ẹ̀.
Ok, bí motor boy.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ọ̀rẹ́ ẹ̀ yẹn ló tọ̀ wá láti Ìlọrin? Àbí ìgbà tó ti kúrò ní
Èkó náà lèmi stay sí, mi ò gbé Ìlọrin, mi ò gbé.
Ìgbà tí, ok, ìgbà tó kúrò ní Maiduguri yẹn, Èkó ló darí wá straight.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni sà.
Ṣé kò lọ, ibo ló ti join iṣẹ́ sójà?
Mo join iṣẹ́ sójà ní Kwara State.
Kwara State ló wà, ṣùgbọ́n ìgbà tí wọ́n blow yín ọ̀nà àwò yẹn, Èkó ló padà sí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà.
Ọdún wo ló dé Èkó?
Mo dé Èkó padà ní 2020 yẹn náà.
2020 yẹn ló dé Èkó padà.
Bẹ́ẹ̀ ni.
Ok. Apá abo ni ò ń gbé l'Ékòó?
Mò ń gbé side Ọkọ́ta.
Ọkọ́ta.
Bẹ́ẹ̀ ni.
Báwo ló wá ṣe dé Ògìjò mọ́ Kòròdú?
So ọ̀rẹ́ mi kan tá ti ìgbà yẹn tá a jọ ń ṣiṣẹ́ pọ̀, a máa ń wá sí Ìkòròdú, a máa ń gbọ́jà wá sí Ìkòròdú, mọ́tò ẹ̀ tó ń wà yẹn. So kó tó di pé òun kúrò ní Ìkòròdú, òun ló jẹ́ kí n mọ Ìkòròdú. So ìgbà tí mo wá fẹ́ gbalé, mo wá wò pé kí n wá gbalé sí Ìkòròdú. So ni mo ṣe wá gbalé sí Ìkòròdú.
Bọ́ síbi tí ó wà yẹn, Ògùn State ni Ògìjò, bí boundary.
Bí boundary Èkó sí Ìkòròdú.
Ògìjò sí Ìkòròdú, àbí?
Bẹ́ẹ̀.
Bọ̀ ibẹ̀ yẹn Ogun State ni?
Ogun State náà kàlẹ́.
Kí lórúkọ àdúgbò yín bẹ̀ ní Ògìjò?
Side Ìta Olúwo.
Ìta Olúwo.
Bẹ́ẹ̀ ni sà.
Ní Ògìjò.
Bẹ́ẹ̀ ni.
Now, kí ni orúkọ street yín bẹ̀?
Wọ́n máa ń pè ibẹ̀ yẹn ní Power Line.
Power Line.
Bẹ́ẹ̀ ni.
Ní Ìta Olúwo.
Bẹ́ẹ̀ ni.
Lógìjò, àbí?
Bẹ́ẹ̀ ni.
Now, à ń ṣiṣẹ́ ajínigbé gbowó, ajínigbé pa. Báwo ni o ṣe bára ẹ nínú iṣẹ́ yìí? Báwo ló ṣe bẹ̀rẹ̀? Kí ló sọ ẹ débi iṣẹ́ kidnapping?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọmọ ẹ̀gbọ́n mi yẹn, mi ò ṣe é rí, ṣùgbọ́n ìgbà tí mo rò, mo kàn rò lọ́jọ́ kan pé ọmọ yìí ò mọ̀.
Wàá bá a sọ̀rọ̀ sókè díẹ̀. Ẹ̀gbọ́n yẹn, báwo lẹ̀gbọ́n yẹn jẹ́ tẹ̀?
Mother side mi ni mo ti ná láti family, so wọ́n jẹ́ bí daddy, wọ́n jẹ́ bí ẹ̀gbọ́n sí mummy mi. So bàbá ẹ̀ wá jẹ́ Bẹ́ẹ̀.
Daddy ẹ, bàbá ọmọ yẹn? Ó jẹ́ bí ẹ̀gbọ́n sí mummy tiẹ̀?
Bẹ́ẹ̀.
Ok.
So bàbá tí wá jẹ́ àbúrò sí mummy tèmi.
Ṣé Ògìjò bẹ́ẹ̀ làwọn náà ń gbé?
Rárá, àwọn ẹ̀rọ bẹ́ẹ̀ wà ní London, so inú Èkó níbi tá a jọ wà ní làwọn wà làwọn màmá wọn.
Ẹni tó jẹ́ uncle ẹ̀ yẹn, London ló ń gbé?
Bẹ́ẹ̀ ni.
Ok, ṣùgbọ́n ìyàwó àti ọmọ wà ní inú Èkó.
Ìyàwó náà ti lọ bá wọn, so ọmọ ló ń gbé ní side Ògìjò.
Uncle ẹ̀, n fẹ́ get ẹ right ni o, uncle ẹ̀ yẹn àti ìyàwó wọn ti wà ní London báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ọmọ tí ẹ jí gbé yìí, Ògìjò mọ́kòròdú yẹn ló wà, àbí?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ń ṣe ń bẹ̀?
Ibẹ̀ ni ilé tán kọ́ síbẹ̀ ló ń gbé.
Ta ló wà pẹ̀lú ń bẹ̀?
Àwọn méjì pẹ̀lú ọmọ ọ̀dọ̀.
Ok, ọmọ ọ̀dọ̀ ni wọ́n fi àwọn ọmọ yẹn sílẹ̀ fún.
Bẹ́ẹ̀ ni.
So ọmọ yẹn náà tún ní àbúrò àbẹ́gbọ́n ni?
Ó láàbúrò.
Ọmọ yẹn tó ọmọ ọdún mélòó?
Ó máa tó 17 years.
17 years.
Bẹ́ẹ̀ ni.
Ṣégbà tí mummy àti daddy ọmọ yẹn ń travel, ṣé ìwọ wà aware pé wọ́n ń travel?
Mo wà aware pé bàbá ẹ̀ ń travel torí nínú Èkó gba tájọ́ ń gbé pọ̀ ní Èbúté Mẹ́ta, wọ́n ti lọ láti 2012.
Ok, wọ́n sọ fún ẹ pé àwọn ń travel?
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé bàbá ẹ̀ ń travel.
Ìgbà tí mummy ọmọ yẹn náà ń travel, wọ́n sọ fún ẹ?
Mi wà aware, mi ì sí around nígbà tí mummy ẹ̀ travel.
Bó ló wà ńgbà yẹn?
Try mo travel ńgbà yẹn. But wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ, kò tí ì pẹ́ tán lọ ṣá, ìgbà tí mo gbọ́. Last year náà lọ.
Last year ni mummy wọn lọ, àbí?
Bẹ́ẹ̀ ni.
So ìgbà tí wọ́n lọ yẹn ló ti gbọ́ pé mummy wọn yẹn travel. Ṣé bàbá àti ìyá ọmọ yẹn, irú ìhà wo ni wọ́n kọ sí ẹ? Bóyá sọ̀rọ̀.
So ìhà tó dáná náà kọ sí mi, wọ́n nice sí mi.
Kò sí ìjà, kò dẹ̀ sí pé wọ́n ń ṣe ohun tí ò dá sí ẹ, àbí?
Bẹ́ẹ̀ ni, wọ́n ò ṣe nǹkan tí ò dá sí mi.
Hmm?
Wọ́n ò ṣe nǹkan tí ò dá sí mi, wọ́n wà okay.
Wọ́n wà okay, ẹ jọ wà okay.
Bẹ́ẹ̀ ni.
Kò sí pé ìjà wà láàrin yín, àbí wọ́n burú mọ́ ẹ, àbí wọ́n ṣe nǹkan tí ò dá, àbí wọ́n ṣẹ̀ ẹ́ lẹ́ṣẹ̀ kan?
Rárá. Kò sí ìjà rárá láàrin wa.
Báwo ló wá ṣe jí ọmọ yẹn gbé?
So ọjọ́ yẹn mo pè, mo ní pé kó wá mú lọ mọ́dọ̀ mi torí kò mọ̀dọ̀ mi tẹ́lẹ̀. So Bẹ́ẹ̀ ni, mo ní kó wá sọ́dọ̀ mi, ó wá wá sí ọ̀dọ̀ mi, ó wá sí Ìtàlú, wá dóde mi ní Ìtàlú o.
O pè lórí fóònù?
So ìgbà tó dẹ̀ wá sí Ìtàlú o, mo dẹ̀ mú wa lórí ọ̀kadà pẹ̀lú ọlọ́kadà tí ó gbé mi. So ó dẹ̀ jókòó sẹ́yìn mi, ó ń bọ̀ láti school. So ìgbà tá a dẹ̀ dé ilé ọ̀dọ̀ mi, ó dẹ̀ wọlé, ó jókòó. So kí n dẹ̀ tó wọlé, ìyẹn Ṣéwù Àyìnlá tó jẹ́ ẹni tó wà pẹ̀lú mi kejì mi tá jọ ṣiṣẹ́ yẹn.
Tó lóun ṣiṣẹ́ ìṣègùn yẹn, àbí?
Bẹ́ẹ̀ ni. So èmi fẹ́ lọ get drinks.
Ṣé ẹ ti jọ sọ pẹ̀lú Ṣéwù Àyìnlá yẹn pé ẹ fẹ́ ṣiṣẹ́ báyìí? O ti sọ fún tẹ́lẹ̀?
Ìgbà tó lóun Ìgbà tó lóun wà lẹ́kọ̀ọ́, mo pè, mo ní kó wá sọ́dọ̀ mi, mo ti ṣàlàyé fún lórí fóònù.
Pé ẹ fẹ́ jí ọmọ kan gbé ni o.
So mo ní pé kó wá pé báyìí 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 o.
Ṣé o ṣàlàyé pé ẹ fẹ́ jí èèyàn gbé ni?
Bẹ́ẹ̀ ni. So Bẹ́ẹ̀ ni, mo ṣàlàyé fún.
Ẹ jọ mọ̀ sí? Ok.
So èmi wá lọ ra drinks kí n tó dé. Láti bí mo ti lọ ra drinks, òun àtọmọ ẹni mo bá nínú ilé tán ti sọ̀rọ̀, ó ti tie ẹ̀ lọ́wọ́, ó ti so lọ́wọ́ àtẹsẹ̀.
Ìwọ ló ní kó so lọ́wọ́ àtẹsẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ok.
So
Ẹ ṣé ẹ so ẹnu ẹ̀ náà ni àbí kí lẹ?
Ó so ọwọ́, rárá, ó so ọwọ́ àtẹsẹ̀.
Ọmọ yẹn ò dẹ̀ pariwo?
Kò pariwo.
Ok. Bàtẹ́ ẹ̀ ń so ọmọ yẹn lọ́wọ́ àtẹsẹ̀, kí ló ń sọ? Kí ni nǹkan tó ń?
Kò sọ anything.
Kò sọ anything?
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn?
So ìgbà tó dẹ̀ di alẹ́, so ó pe daddy ẹ̀ ń pe nọ́mbà ẹ̀, daddy ẹ̀ ń pe nọ́mbà ẹ̀, so kò lè bá wọn sọ̀rọ̀ on time, àní kò lè bá wọn sọ̀rọ̀ on time yẹn. So ìgbà tó wá di òru, so mo wá pick ẹ̀, wá sọ fún daddy ẹ̀ pé ibi tóun lọ sí, òun lọ sí Ìjẹ̀bú ní birthday ọ̀rẹ́ òun kan. So ibi tóun ti ń bọ̀ ni wọ́n ti jí òun gbé.
Ìwọ ló ní kó parọ́ bẹ́ẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni.
Kí ló tí wọ́n bá daddy àti mummy ẹ̀ sọ̀rọ̀ pé ìwọ ló jí ọmọ yẹn, ọmọ wọn gbé o?
Torí pé wọ́n mọ̀ mí pé àbúrò àwọn ni mí.
So Ṣéwù Àyìnlá ló ń bá wọn sọ̀rọ̀ lórí fóònù.
Ok, ṣé Àyìnlá yẹn ló sọ pé ọmọ yín kọ́, wọ́n ti jẹ́ ọmọ yín gbé o?
Bẹ́ẹ̀ni.
Èló lẹ̀ ń bèèrè lọ́wọ́ bàbá àti ìyá ọmọ yẹn?
So a béèrè 50 million.
Ẹ́?
50 million.
50 million.
So wọ́n alágbára àwọn ò gbé owó yẹn, so a ṣàjọ ní pé sí 2 million.
Ẹ tí a gba 2 million yẹn?
So ọwọ́ ọmọ Íbò tí account number ọmọ Íbò tá a fẹ́ fi gbà, so wọ́n ti send ẹ̀ sí account number ọmọ Íbò yẹn. So ìgbà tí wọ́n wá fẹ́ lọ gba owó yẹn lọ́wọ́ ọmọ Íbò yẹn, ibẹ̀ ni àwọn ọlọ́pàá ti dé.
Kí ló wà láàrin ìwà àtọmọ Ìgbò yẹn?
So mo kàn máa ń ra nǹkan lọ́dọ̀ ẹ̀, mo máa ń ra drinks lọ́dọ̀ ẹ̀ ńgbà míì tí máa ń.
Sọ ọmọ Ìgbò yẹn ò mọ̀ pé ransom lẹ fẹ́ gbà, àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, ó kàn padà wá fura ni pé nǹkan kan ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Náà gbogbo ìwà tẹ́ ẹ hù yìí, kí ni nǹkan tó wà lọ́kàn báyìí? Kí ló fẹ́ láti ọ̀dọ̀ gbogbo ọmọ Nàìjíríà kan ṣe fún yín, àti pé ṣé ìwà ìṣèwà tó dáa ni?
Kò ń ṣèwà tó dáa. So mo plead ìjọba dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo gbà pé mo ti ṣe àṣìṣe, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. So kí anybody dẹ̀ máa ní lọ́kàn pé kidnapping ni way out láti lè succeed in life.
O ti ẹni mélòó ló ti jí gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí?
Mi ò ṣe rí sà.
O ṣe rí? O sure?
This is first. Bẹ́ẹ̀ni sà.
Àkọ́kọ́ leléyìí?
Bẹ́ẹ̀ni.
Kí lórúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Ọlámilékan Ọmọ́túndé.
Ṣé bàbá ọmọ yẹn ti padà mọ̀ pé ìwọ ló jí ọmọ àwọn gbé báyìí?
Bẹ́ẹ̀ni sà.
Kí ló wá ń sọ?
Wọ́n sọ pé kí ló tí mo fi ṣe irú nǹkan bẹ́ẹ̀, mo yẹ kán má bínú. Pé
Àbó ti béèrè nǹkan lọ́wọ́ fún àwọn bàbá àti ìyá ọmọ yẹn tí wọ́n ò ṣe fún ẹ tẹ́lẹ̀ ni?
Rárá rárá.
Ẹ́?
Rárá.
Orúkọ ẹ lẹ́ẹ̀kan sí.
Ọlámilékan Ọmọ́túndé.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀.